Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú bójú ọjọ́ ṣe rí, a kú bó ṣe ń lọ. Ẹ ṣé gan-an bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn olórí láàfin, tí kábíyèsí ti declare, tó ti announce pé òun ò tí ì fẹ́ kankan nínú wọn láti rí láàfin. Àfi Naomi nìkan. Torí wàhálà àwọn olórí yẹn, nǹkan tó ń fojú ẹ̀ rí, ó ti pọ̀ jù. Tóun ti fẹ́, Ọlọ́run má jẹ́ kí èèyàn gbẹ́mìí mì nítorí pé òun fẹ́ fẹ́ ìyàwó, nítorí pé òun fẹ́ olórí, nítorí pé òun fẹ́ ṣe, òun fẹ́ satisfy àwọn obìnrin yẹn, but wọ́n ò fẹ́ wà, wọ́n ò fẹ́ fúnra wọn láti jẹ́ kí wọ́n wà satisfy because àṣejù wọn ti pọ̀ jù. Wọ́n yó tán, wọ́n wá bẹ́kúnbẹ́kún. Wọ́n ti fẹ́ gba, wọ́n fẹ́ yọ ilé ayé lẹ́mìí kábíyèsí. Kábíyèsí ní enough is enough. Olúkálùkù wọn máa lọ, òun ò fẹ́ wàhálà. Pé torí ẹ ní kábíyèsí ṣe announce ní publicly pé òun ò ṣe mọ́. Òun ò ní ìyàwó fẹ́ mọ́. Ìyàwó mẹ́fà yẹn, òun ti divorce wọn. Authentic wife òun tó jẹ́ legal wife òun, òun nìkan ni Naomi o. Ìyàwó kan lòun fẹ́ o. Láti ìsìnyí lọ kẹ́ tètè kí gbogbo ayé gbọ́ o, kán lè mọ̀. Torí ẹ ló ṣe kọ, ó ṣe sọ publicly pé òun ò ṣe mọ́. Àwọn olórí wọ́n wá ń sá kọlọba kọlọba, wọ́n ròyìn. Wọ́n ní ṣe ni kábíyèsí kan ń gba call lọ́tùn lósì, tó ń gba call lọ́tùn lósì pé à, ìyàwó ẹ, àwọn olórí, àwọn kan wá bá wọn, àwọn kan wá ṣe gbá, àwọn kan wá ṣàwo. Wọ́n ní kábíyèsí ti lé wọn síta nítorí Naomi. Kábíyèsí, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Wọ́n ní call yẹn lóríṣiríṣi. Kábíyèsí ní bẹ́ẹ̀ ni o, òun ti lé wọn, òun ti lé wọn, kò sí nǹkan tí èèyàn lè ṣe sí i. Ìgbà tí eṣinṣin ti ń jẹ elégbò, ẹ rí tọ́ sí o. Elégbò tòun ti bẹ̀rẹ̀ sí ní jẹ eṣinṣin, wọ́n bá ń kígbe. Ó lóun ò ṣe mọ́. Ó lóun ò ṣe mọ́ torí wọ́n ti fẹ́ yọ ilé ayé lẹ́mìí òun. Therefore, wọ́n máa ní kí í ṣe kékeré o. Wọ́n ní kí í ṣe kékeré. Pé gbogbo wọn sá kọlọba kọlọba. Wọ́n ní Ashley yẹn, ìyẹn ò tó láti wá sáàfin, kó ti wà ní, pé kò tí è lè wá sáàfin pé òun fẹ́, pé òun fẹ́ wá bẹ̀bẹ̀. Wọ́n ní ó ń bẹ̀bẹ̀ níta torí àná náà ṣẹ̀ṣẹ̀ gbé jáde ìgbà tí ìyá Naomi tó ti lọ arrest ẹ̀. Sójà ló tiẹ̀ fi arrest ẹ̀ these days. Wọ́n ní àná ló ṣẹ̀ṣẹ̀ bail ẹ̀ tó fi wálé, tó fi wá sílé wọn lọ́hùn. Wọ́n ní kò tó, àwọn ẹbí ẹ̀ ló rán. Ẹ̀sìn kábíyèsí ní àwọn yẹn kéré sí nọ́mbà. Pé tí ó bá jẹ́, tí wọ́n bá ṣọ́ra, wọ́n ń wá ogun náà ń wá. Wọ́n dẹ̀ máa rí, wọ́n á rí iná kànga. Wọ́n ní kábíyèsí ti dúró tán pẹ̀lú àwọn láfogidi, pàápàá jùlọ gbogbo àwọn olórí yẹn. Pé but gbogbo wọn pátápátá ni kábíyèsí lé dànù pé òun lòun ò fẹ́, òun ò sì fẹ́ ìyàwó mọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ nǹkan tó tún ṣẹlẹ̀ ní pé wọ́n ní ìyẹn Mariam. Wọ́n ní Mariam ti lọ bá Adeleke, Governor Adeleke. Ó tún lọ bá, wọ́n láwọn kan tún lọ bá bàbá tí Lekki, Elegushi. Wọ́n ní wọ́n ṣe, wọ́n ní gbogbo wọn, wọ́n sọ wípé, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, àwọn fọwọ́ sí, àwọn fọrùn sí. Pé nítorí gbogbo awuyewuye bó ṣe ń lọ, àwọn gan wọ́n ń dúró de irú àsìkò tí kábíyèsí máa sọ òótọ́ ọ̀rọ̀ jáde. Torí kì í ṣe pé kán tún dá sọ́rọ̀ lénìí kí kábíyèsí tún lọ gbà wọ́n padà lọ́la. Pé therefore ọ̀rọ̀ yẹn ó ṣòro dá sí.
Wọ́n ní gbogbo wọn pé wọ́n sunkún, wọ́n sunkún àsùnyọkún, yọ ikún nímú nítorí pé wọ́n ti kọjá ààyè wọn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ṣe ni ká, Olórí Mariam sọ pé tóun bá ti bọ́nu eléyìí tí kábíyèsí bá lè gba òun padà, òun ti ṣetán láti repent, òun ti ṣetán láti gba gbogbo nǹkan tí kábíyèsí ń sọ. À, kì í ṣe kékeré. Wọ́n bá ní kábíyèsí wá sọ pé kóun sì máa wò ó, pé tó bá tiẹ̀ jẹ́ pé òun tiẹ̀ fẹ́ gba ẹ̀bẹ̀, kì í ṣe irú Mariam àti ti Ashley. Wọ́n ní torí àwọn méjèèjì yẹn pé no go area, no go area. Nǹkan tó fi kó gbogbo àwọn tó kó papọ̀ mọ́ wọn ni pé, pé kán yìí kọ́kọ́ bí ìlànà. Bí àwọn yẹn iṣẹ́ táwọn yẹn ò tó ti Mariam àti ti Ashley. Ah, pé Mariam àti Ashley, pé ikú ni wọ́n, kì í ṣàrùn. Wọ́n ní therefore, kábíyèsí, ó ní kí gbogbo wọn kán bìlà, kán parẹ́, kán parẹ́ fún òun pé irú àwọn ọmọ mẹ́ta yẹn tó ń fún òun ní headache, nǹkan ojúkorojú, irọ́ ojúkorojú, blackmail ojúkorojú. Wọ́n ń sọ fún òun pé òun kọ́ ló lòun, òun lòun làwọn ọmọ. Àwọn ọmọ òun máa gba, òun ti ṣe gbogbo necessary paternity àti ti traditional. Gbogbo ẹ̀ lòun ti ṣe fún àwọn ọmọ òun. Àwọn Tadéníkàwò, Tadéníkàwò àìmọye. Tó bá ti sọ̀sọkúsọ, ó máa ní ṣe tó evidence. A tún lọ ṣe, ó ń ṣe DNA, ó ń ṣe, ó ń ṣe, ó tún ṣe, ó ń ṣe, ó tún ṣe. Àwọn aláyẹ̀ bẹ́ẹ̀ náà, báwọn aládé náà ṣe bẹ̀rẹ̀ sí ní sign náà ni, tó ń guarantee, tó ń sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tó wà, wọ́n wà sure. Torí ẹ̀ ló jẹ́ pé ọmọ yẹn máa lọ sílé agbára, á jáde láyọ̀ àtàlàáfíà. Á wọ ìyẹn Tadéníkàwò, á wọlé agbára, á jáde láyọ̀ àtàlàáfíà. Àwọn ìbẹta yìí tún dé, wọ́n tún sọ̀sọkúsọ. Òun tún ní kí gbogbo wọn, wọ́n tún wọlé, wọ́n tún lọ ṣe gbogbo traditional fún àwọn ọmọ yẹn àti DNA, ní the same thing. Ah, ó ló tó gẹ́, ó tó gẹ́. Ó ní èyí tó worst ni pé àwọn ọmọ tí tó lọ mú wá, tó gbé wá fún òun pé òun lòun lọmọ. Ó dáa. Òun dẹ̀ sọ pé òun ò fẹ́, àwọn yẹn ò ń ṣọmọ òun. Pé wọ́n ń ṣọmọ òun. Àwọn tó jẹ́ ọmọ òun tó òun mọ̀ tó jẹ́ pé àwọn ọmọ tí authentic children tó òun ní, òun ni àwọn ìbẹta yẹn àti Tadéníkàwò. Àwọn yẹn ṣe DNA, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n yán kọ̀ọ̀kan. Pé ẹni kí Ashley lọ ṣe tiẹ̀, Ashley ń sá. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ lòun fẹ́ claim pé ó lóun ò ṣe DNA, òun ò dẹ̀ ṣe traditional rite? Pé ṣé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn lòun fẹ́ máa sọ pé ló máa claim pé enough is enough, pé kó máa lọ? Àbí Tóbi, wọ́n ní Adéṣẹwà àti Adéṣínà. Ṣé irú àwọn yẹn náà ló fẹ́ máa claim pé wọ́n ní la? Wọ́n ní bí kábíyèsí ṣe ń dá gbogbo wọn lóhùn nínú fóònù ní òun ò ṣe mọ́, òun ò ṣe, kó má ba pa òun, ò fẹ́, kó má send òun síbi tó òun ò lérò, láì rò tẹ́lẹ̀, kọ́ lọ́hun ò ní jẹ́. Pé kólúkálukú wọn dira mú o, òun ò ṣe mọ́, òun ò fẹ́ wọn mọ́ o. Òun, ìyàwó kan, ìyàwó ẹyọ kan tó òun ní náà ni Naomi. Òun ò ṣe mọ́. Ẹ̀yin èèyàn wa, kì í máa ṣe kékeré. Wọ́n ní àgàgà Mariam yẹn. Wọ́n ní Ashley wọn kò, wọ́n ní Ashley ò tí ì tó ẹni tó lè wá sáàfin. Wọ́n láwọn Láfogídí nìkan ẹni tó ń rán pé ṣùgbọ́n òun àtàwọn Láfogídí bí wọ́n ti máa, wọ́n máa jọ mú nǹkan lẹ̀. So ẹ̀yin èèyàn wa, wọ́n ní wọ́n ṣe náà lọ, òun kábíyèsí ló ń ṣe lòun receive. Wọ́n ní kábíyèsí receive oríṣiríṣi call, oríṣiríṣi call, ilẹ̀ ti kún.
So wọ́n ti ń regret ayé wọn. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní bí gbogbo bó ṣe ń rí. Wọ́n ní tó bá sọ pé báwo ló ṣe rí, pé bó ṣe ń rí náà rèé o. Òun ti surrender o. Òun ò ṣe mọ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ bá mi subscribe. Nítorí pé kábíyèsí ní ó ti sú òun. Wọ́n ní lẹ́nu ijọ́ mẹ́ta yìí, látàná tí kábíyèsí àbí ìjẹta tó tí náà kábíyèsí ti announce pé tẹ bá rí announce publicly pé wọ́n láwọn kan sọ pé kábíyèsí ṣe bẹ́ẹ̀ bá ti jẹ́ ká yìí ṣe ní tùbí nùbí náà kẹ́ tó publish ẹ̀ síta. Kábíyèsí ní àsìkò ti tó láti publish ẹ̀ síta kí gbogbo ayé wọn. Pé kí wọ́n bá wọn máa kéde káàkiri pé òun ti sọ, òun ti sọ náà ni. Kò sí ibi tóun tún ti fẹ́ ṣe ní bòńkẹ́lẹ́. Torí òun ti kìlọ̀ fún wọn gan. Ṣé Ashley lòun ò kìlọ̀ fún, àbí Mariam lòun ò tí kìlọ̀ fún? Pé kí ẹ jáwọ́, kò sí nǹkan tí Naomi ṣe fún yín. Ẹ jáwọ́, ẹ má pín òun lẹ́mi. Ẹ wá ní kó má lọ kéde publicly pé àsìkò ti tó. Torí ẹ ló ń ṣe announce ní publicly pé ìyàwó ẹyọ kan lòun fẹ́ o, shikena period. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ bá mi subscribe. Ẹ ṣé gan, ẹ ṣé tẹ́tí sí wa, kí ẹ bá.